Ẹ má bínú, ọ̀kan lọ́mọ Al-Izza Ẹ̀mí Adébárẹ̀, ọ̀kan lọ́mọ, ẹ káàbọ̀. Kí ni nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí ní ṣókí? Ọ̀rọ̀ náà ò ní pẹ́ rárá. Òun náà ni wípé Mr. Insaka ó ṣe apology kan lánàá. Bó sì ṣe ṣe apology yẹn gbàrà báyìí, immediately làwọn yẹn ti sáré send link yẹn sí mi pé kí n wò ó. Ìgbà tí mo wò ó, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní béèrè lọ́wọ́ mi wípé kí ni mo rí sí ọ̀rọ̀ náà. Ní tí mo fẹ́ fàyọ lórí ọ̀rọ̀ náà ni wípé ẹ má bínú jàre, ọmọ kan ní ké níta. Afa Hussein Kẹ́hìndé Abibullah, wa alaikum salam wa rahmatullahi wa barakatuh. Ẹ bá mi share program yìí dáadáa, ẹ bá mi share rẹ̀. Kí ló jẹ́ kí n máa tẹnu mọ́ pé kẹ́ ẹ bá wa share rẹ̀ báyìí ni pé onísọnù ni Insaka, ó sì fẹ́ sọ wá lẹ́nu ni. Gbogbo system tí ń lò pátápátá, kò sí kankan tá a mọ̀ nínú ẹ̀. Ìmọ̀ ṣe apology yẹn, ó fẹ́ fi sọ wá lẹ́nu káyé lè máa sọ wípé ṣé bó ti bẹ̀bẹ̀, ṣé bó ti bẹ̀bẹ̀. Tí ẹ bá ṣe wípé ẹ̀bẹ̀ tó bẹ̀ gan-an tí ń sọ pé òun bẹ̀ tẹ́lẹ̀, gbogbo àwọn tó lọ ń bá, tí ń lọ sábà lérí wípé wọ́n fẹ́ mú òun ni, wọ́n fẹ́ tí òun mẹ́wọ̀n ni, gbogbo àwọn tí ń lọ ń sábà láwọn àgbàlagbà tó já sí pé Ọlọ́run bá wa ṣe dáadáa fún wọn. Ṣe rí ẹ̀yin yẹn wa tí ẹ jẹ́ olólùfẹ́ wa, tá à ń sọ̀rọ̀ àwọn àgbàlagbà yẹn jò ní pé wọ́n pè wá. Ẹlòmíín sọ wípé àwọn àgbàlagbà wo ni sójú wọn fọ́ nígbà tí ń bú ebu ni. Rárá, kò rí bẹ́ẹ̀, kò rí bẹ́ẹ̀ rárá. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbàlagbà yẹn, ọ̀pọ̀lọpọ̀ wọn ò kí ń sábà wà lórí social media. Tí ẹ bá rí pé nǹkan bá wá di ọ̀ràn tán lẹ́yìn kálukú wọn ṣẹ̀ṣẹ̀ máa ń gbọ́. Ibi tẹ́ ẹ ti mọ̀ ní, ẹ jẹ́ kí n fún yín ní instance kan. Ẹ wo Insaka yìí, ẹ wo iye ọjọ́ tí fi ń bú àwọn àgbàlagbà nílọrin, ẹ wo iye ọdún tó ti fi bú wọn, tí sì ń sọ lórí Facebook wípé òun fẹ́ wo táwọn àgbàlagbà wọn ó ṣe, òun fẹ́ kí wọ́n pa òun, ẹ lọ lè ṣàṣọ òun. Àwọn àgbàlagbà yẹn nígbà yẹn, ẹni kálukú ń wò bí gbà pé àbáwọn àgbàlagbà yẹn ò ní nǹkan lọ́wọ́ mọ́ ni, àbí kò sí nǹkan tí wọ́n lè ṣe fún arákùnrin yìí ni. Ẹ jẹ́ kí n wọ̀nà àwọn ọmọ yẹn dá. So ní ìgbà náà tí àwọn ẹnkálùkù ní wo bí gbà pé àwọn bàbá òun gan wọn ò rí nǹkan kan ṣe fárákùnrin, bẹ́ẹ̀ ni àwọn àgbàlagbà yẹn nígbà wọn ò gbọ́. Kí sì ni òjé wọn gbọ́ ni pé àwa ọmọ tá à ń gbọ́, ìròyìn ìdùnnú ló dùn lọ fún àwọn àgbàlagbà, ìròyìn ìbànújẹ́ ò ṣe mọ́ fún àwọn àgbàlagbà, torí pé wọ́n ti wà ní ipò ẹlẹgẹ́, wọn gbọ́dọ̀ mọ́ rí ìbànújẹ́ mọ́. Ní tó kó wọn láyà sókè, ẹ̀ gbọ́dọ̀ mọ́ fi hàn wọ́n. Tí ẹ bá ṣe wípé ńgbà tí ọ̀rọ̀ wa padà di kàráǹgídá, tí bàbá wa ọlọ́lá wa ọba àlú Ìlọrin, ṣéhù ṣéhù ṣéhù, Allahu yazimuka minan nas la takhafu darakan wala takhsha wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Tí ẹ bá yẹ pé ńgbà tó di kàráǹgídá tán ni wọ́n tó ṣẹ̀ṣẹ̀ gbọ́ pọ́mọ̀ kan bú àwọn. Bẹ́ẹ̀ ni bàbá wa ìmáàmù àgbà nílọrin náà àti gbogbo àwọn àgbàlagbà yẹn, gbogbo wọn ò tètè mọ̀. Ìgbà tó di tó dáàrin kan tó di wípé ní àwọn ọmọ wa dìde sọ̀rọ̀ yẹn, tó jẹ́ pé Insaka yìí náà nípa làwọn lọ ń sọ fáwọn èèyàn wípé àwọn bàbá yẹn ò rán wọn ṣẹ́, àwọn bàbá yẹn ò mọ̀mọ̀ sí nǹkan kan. Kò sì sẹ́ni tó jẹ́ wọ́n mọ̀ wípé àwọn bàbá wọn ò mọ̀ sí nǹkan kan jọ́ náà, àwọn ara wa náà ni pé kálukú ti mọ̀ ni. Àwọn ọmọ àlè inú ilé, àwọn ni wọ́n ń sọ fún wípé àwọn bàbá yóò mọ̀ sí nǹkan kan. Àwa dùn pé a fẹ́ gbèjà àwọn bàbá wa, ṣùgbọ́n a ní fẹ́ ìbànújẹ́ sí wọn létí. Nígbà tó ti wá di pé wọ́n ń pariwo káàkiri, ń padà wọ́n ń ṣe ẹ ń padà wọ́n ń sọ wípé àwọn bàbá wọn ò rán wọn ń ṣe, àwọn bàbá wọn ò rán wọn ń ṣe, láfi padà wá jẹ́ kí wọ́n padà mọ̀ nìkan bí ọdún mélòó kan sẹ́yìn. So nídìí eléyìí, irun tó ṣẹlẹ̀ sáwọn bàbá yẹn, òun náà ló ń ṣẹlẹ̀ sí àwọn bàbá kan tí wọ́n ń fún un lówó, tá a rò wípé bóyá wọ́n ń fún un lówó láti máa fi sponsor rẹ̀ ni. Nígbà tí ẹjọ́ padà kọ, tọ́rọ̀ padà kan ọ̀rọ̀ lápadà mọ̀ wípé àwọn àgbàlagbà yìí gan wọn ò mọ̀ sí ti ń ṣe, àwọn kan ń ṣàánú ẹ̀.
Ipe tẹ́bi bá ń pa, káwọn bùn lówó kó fi jẹun. Bọ̀sẹ̀ mọ̀ olówó, kódà tó lówó bá bùyàn 5 million, kò ní mọ̀ ìpówó tó pọ̀ ló ń bùyàn. Àwọn kà kó oúnjẹ fún gbogbo yẹn 10 million, owó kékeré làwọn ó pè. Àwọn rò pé iṣẹ́ dáwà ní í ṣe, wọ́n wá ń fún un ní, àwọn wá ń fún un support. Owó tó yẹ kó máa fi jẹun, kó máa fi gbé nǹkan rere ṣeun, òun wá dòǹdò wípé nígbà tóun ti lówó, òun ó fi ṣe ẹjọ́ lérí ìjẹ̀bi tọjà tí ẹ báyìí pé nígbà tó wá tí ń yíwọ́ lọ yìí, lárákùnrin wa tó mọ̀ ní ọ̀rọ̀ wípé sóun ti ṣe àgbákò báyìí, ó sì ti ṣe nǹkan kan. Pẹ̀lú ògo Ọlọ́run, fúnra rẹ̀ náà ló padà fọwọ́ fa àgbákò ń wọlé fúnra rẹ̀, torí wípé ọwọ́ tó ń gbé, ọwọ́ tí èèyàn fi máa fa àgbákò wọlé fúnra yẹn ni. Ọlọ́run kó sàlékún dáadáa fún president wa ní Ògo Ìlọrin, Alhaji Murtado Adio Baba Bariga. Baba Bariga máa sọ̀rọ̀ kan wípé mugun ni bọ̀bọ̀ yẹn. Bàbá ní mugun ni. Àwọn tó dẹ̀ ń gba owó lọ́wọ́ ẹ̀ mọ̀ pé mugun ni. Wọ́n mọ code ẹ̀ wípé táwọn bá parọ́ fún un, àwọn òrò gbà lọ́wọ́ ẹ̀. Táwọn bá tàn, irú bí wọ́n ṣe ń sọ fún pé àwọn bàbá yẹn ò mọ̀ sí yẹn, inú rẹ̀ ń dùn, ń fún wọn lówó, inú wọn ń dùn. Irú bí wọ́n ṣe ń sọ fún yẹn pé mọ̀ wọ́n rí, wọn ò lé, àwọn wo ni wọn ò lé? Bí wọ́n lé, bí wọn ò lé, ó yẹ kó o ti mọ̀ látijọ́ tó o ti ní kí wọ́n á mú mi, tó o ti parí ẹ̀ dé prison. Ó yẹ kó o ti mọ̀ wípé bàbá Bariga yìí kì í ṣèyàn kékeré, ó le gan ni. Ó yẹ kó o ti mọ̀, ó yẹ kó o ti mọ̀ pé Sàkámà yìí kì í ṣe àìlù ni. Sọ pé tó ti touch mi báyìí, làgbákò ti dé. Ó yẹ kó lọ lè fura mọ̀, ìjọ yẹn làgbákò ti dé. Èmi dẹ̀ ń rìn, mú yan fanda, ọkàn mi dẹ̀ balẹ̀. So mo èyí ní case pẹ̀lú yẹn lẹ́ẹ̀mejì, bí mo sì ní lẹ́ẹ̀mẹ́wàá pẹ̀lú rẹ̀, mo ready. So mo ti yọjú sílé ẹjọ́, ẹjọ́ ti wà ní court, ẹ̀rù bà mí ipe bóyá yẹn mo free. Bẹ́ẹ̀ ṣe wá gbé mi gan, ìrọ̀rùn ló padà wá jẹ́ fún mi. Àti kọ́kọ́ nà ọ́ ní nìkan ọ̀pọ̀ alẹ́jọ́ tí ilé-ẹjọ́ strike out, ó tún pè mí, ìyẹn bẹ́ẹ̀ ń kóòtù nísìn. So ìyẹn nísìn àmọ̀ lọ, ó mọ̀ wá, àwa náà mọ̀ wá. Tí wọ́n bá ti bí ìwọ̀dà, ìwọ yọjú. Báwa ṣe ń lọ, tí wọ́n bá bí ìwọ̀dà, ìwọ yọjú. Èyí tá a pè ọ́, mọ́ yọjú ẹ̀, torí pàwọn la pè. Àmọ́ èyí tí wọ́n pè wá tó ṣù ọ̀fọ̀ pọ̀ ní case, tí wọ́n bá ti bí ọ̀dà, ìwọ yọjú kó wá proof pé o ní case. Ọjọ́ náà ló gbóòórùn ara rẹ̀ wò, ọjọ́ náà ló mọ̀ wípé ọ lọ tráfù tí ẹ̀ máa lè jẹ́ǹjẹ ọ̀fẹ́ ń bẹ̀, tí ẹ̀ máa ń wọ ọkọ̀ ọ̀fẹ́ ń bẹ̀. Ìjọ náà ló mọ̀. Kí ni mo fẹ́ lò nínú ọ̀rọ̀ yìí, kí n má fa ọ̀rọ̀ gùn púpọ̀ lórí ọ̀rọ̀? Ó ní wípé apology tẹ́ni yìí ń ṣe yìí, ó fẹ́ fi sọ wá lẹ́nu ni. Ẹ má bínú jàre, à ń ṣe ìnáwó lọ́dọ̀ wa lé ní, so ariwo pọ̀ ní níta. Ó ní mo lọ ń try láti lé àwọn èèyàn kan lè excuse wa síwájú díẹ̀. So ní pé ẹni yìí fẹ́ sọ wá lẹ́nu ni. Tẹ́ ẹ bá rántí pé ó ti ṣe nínú prógámù àná, ó ń sọ níbẹ̀ pé òun ṣe apology, ó ti tó 10, ó ti lé 10 fún emir wa nílùú Ìlọrin, bóun ti ṣe apology 10. Gbogbo ẹ̀yin olóríire tó rí yín pé ẹ bá wa gbé apology mẹ́wẹ̀ẹ̀wá àwọn ẹ̀jẹ̀ pọ̀ sótọ́ ẹ̀ ọ̀kan, ẹ̀jẹ̀ pọ̀ sápọ́lọ́jì yẹn. So ṣe a lè fi wé ẹyọ kan apology téèyàn ń ṣe, tí sì ń sọ níbẹ̀ wípé Ọlọ́run kò forí jì yín nínú apology yẹn, tí ń sọ nínú apology yìí, èyí tó tiẹ̀ ṣe last yìí tiẹ̀ fọ́ ní púpọ̀, ń sọ nínú apology yẹn wípé ẹ òun ò parọ́ mọ́ yín, òun ò bá yín lórúkọ jẹ́, lóòótọ́ òun bú yín ni. Ẹ wo ọ̀rọ̀ yẹn. Ṣé ọ̀jọ̀gbọ́n kan á máa gbé ọ̀rọ̀ kalẹ̀ báwọn? Ṣé èèyàn á sì máa bẹ ọ̀jọ̀gbọ́n nírú ẹ̀bẹ̀ bẹ́ẹ̀ kọ́jọ̀gbọ́n kan ó gbà? Ẹ wo irú ọ̀rọ̀ yẹn wípé òun correct wọn ni. Ṣé ọmọ kékeré máa sọ pé òun correct àgbàlagbà? Ta ló fún ọ ní permission of correction? Ta ló fún ọ ní license láti máa monitor ayé àwọn ẹlòmíì tọ́kílẹ̀sì àgbàlagbà? Ta ló fún ẹ?
Ó wá fẹ́ sọ àwọn bàbá tiwa di àwọn òmùgọ̀ bí àwọn bàbá tí yín, because bí ìgbà pé òun fọ̀bọ lọ̀ wọ́n ni kí ẹ jáde ó àdúrà gbákú ọ̀rọ̀ tó sọ yẹn, kí ẹ wá jáde sórí Facebook, wá ṣe 5 minute video, kó sì mọ wá sọ wípé ẹ bàbá wa, ẹni bàbá wa lọ́la wa bàálù Ìlọrin, bàbá mi ni wọ́n, bàbá wa Mudiru Markaz, bàbá mi ni wọ́n. Ní bàbá tó gbé pampers jáde tó sọ wípé yóò mọ̀, tó sọ pé yàgbẹ́ sára, ní bàbá tó sọ wípé ní kẹfẹ́ ìgbà kúnlẹ̀ ipe ọba kèfèrí ni, pé kọ kékeré sọba mùsùlùmí. Cousin Juma, pẹ̀lẹ́ tiẹ̀ o, ọ̀tún rí Yorùbá náà kọ àkàṣejù lọ́kọ́, àkàṣejù ní gbogbo yín jọ. Ọ̀tún mọ Yorùbá náà kọ níbi àìnífarabalẹ̀ òṣì. Tó bá ti bú bàbá tiẹ̀, ìwọ ọmọ rẹ́rìn so ti gbọ́. Nínú apọ́lọ́jì ń ní tí ń sọ gbogbo àwọn ọ̀rọ̀ yẹn o, ó sì ń sọ wípé n bá bẹ̀ yín nísìnyí, yóò ti tó apology 10, in case tí àwọn tí ń lọ lè sábà yẹn bá ń rí fídíò tàná yẹn, wọ́n lè mọ̀ ní at least Ọlọ́run ti bẹ̀ yín pẹ̀lú bí fídíò bíi 10. Ṣé ẹ̀bẹ̀ téèyàn, ṣé ẹ̀bẹ̀ tọ́lọ́pọ̀lọ́ pípé máa bẹ̀yàn nírú ẹ̀bẹ̀ yẹn? Ẹ dákun, ṣé ẹ̀bẹ̀ tí ọlọ́pọlọ pípé tí máa bẹ̀yàn, tí máa bẹ̀bẹ̀, tí máa bẹ̀rù? Ó dẹ̀ ń sọ nínú àwọn apology tó ń ṣe. Ẹ kẹ́ bá mi béèrè lọ́wọ́ rẹ̀ wípé nínú apology mẹ́wẹ̀ẹ̀wá tó ṣe yìí, ṣé kò ní àwọn ìwà evil act míì tó ti perform lọ́ndà apology 10 tó bá bẹ̀bẹ̀ lé ní báyìí? Àdúrà àgbáyé, Bàbá Bariga, you are welcome. Wa alaikum salam wa rahmatullah. Tó bá bẹ̀bẹ̀ lónìí báyìí, ẹ̀bẹ̀ yẹn ó fẹ́ fi sọ wá lẹ́nu ni o. Tó bá dijọ́ kejì rẹ̀, yóò tún sọ pé kò ní dáa fún gbogbo yín, yóò ní kò ní dáa fún gbogbo yín, yóò tún bú ebú. Meanwhile, mo sọ̀rọ̀ kan níjọ́ òun ní wípé ní ìgbésí ayé ẹni yìí, ó ti lọ́ papọ̀ mọ́ orí Facebook. Ó ṣòro fún un láti má fẹ́ ṣe ní táwọn èèyàn ó wò dáadáa tí ó rí viewers ń bẹ̀, torí wípé ń fi ń gba owó, ń fi kíní yìí pawó ni lórí ń fi Facebook yìí pawó ni. Tí ò bá fi lè sọ àwọn mẹ́ẹ̀rírí yìí, mẹ́ẹ̀rírí ọ̀rọ̀ àbí mẹ́ẹ̀gbọ́rí ọ̀rọ̀, àwọn èèyàn ò ní wò débi tí ó pawó. Tí nǹkan báyìí ti lọ́mọ́ ọ̀nà jẹ èèyàn, ó ṣòro filẹ̀. Ní ti ń dààmú arákùnrin yìí nù, ní ti ń dààmú rẹ̀ nù. Ibi tẹ́ ẹ ti mọ̀ òun ni wípé tá a bá ti ń sọ wípé arákùnrin yìí o ń bẹ̀bẹ̀ o, tí bàbá Bariga bá ní Abasaka mọ̀ ẹni yìí ó ṣe apology kan lánàá, but apology yẹn kì í tó, àmọ́ ẹja tún wò ó bóyá yóò ṣe mí, yóò kàn lọ gbé nonsense kan jáde ni, yóò kàn tẹ̀lé bẹ́ẹ̀. Ẹ̀yin ẹ wo irúgbà tó ní kán wá mú mi. Wàláì súnmọ́bí láìlẹ̀ azim, ṣe rí arákùnrin yìí Nsaka yìí, mo rí gẹ́gẹ́ bí ẹni tó ti ṣe Ọlọ́run, tọ́lọ́run ò wá dáríjì, tọ́lọ́run fẹ́ fìyà jẹ. Ṣe é sì rí ẹni tọ́lọ́run bá fẹ́ fìyà jẹ, ẹ̀dá kan ò lè yẹ ìyà kúò fún, ẹ̀dá kan ò lè yẹ ìyà kúò fún. Ṣe rí táìmù tí Alhaji Murtada Adio Bàbá Bariga bá ń wò wípé ẹni yìí at least ó ṣe apology kan jò ní, ẹ̀já wò fún bí ọjọ́ mélòó kan. Wàhálà ó lè jẹ́ pé bóyá 15 days ní wọ́n fi gbé, ẹja wò bóyá ó ṣe fídíò. Nígbà tó bá di tó bá pé 14 days báyìí, ẹ kàn gbọ́ pé ó tún ti ṣe fídíò míì. Bàbá Bariga wa ó wá ṣe bẹ́ẹ̀ fà á, kì í ṣe bí ó rí 15 bẹ́ẹ̀. Ó wá díjọ́ kan, Bàbá Bariga ni àwọn akọ́lá fẹ́ fìyà jẹ Nsaka, Ọlọ́run fúnra rẹ̀ ló fẹ́ fìyà jẹ. Torí pé tó bá yẹ pé Ọlọ́run ò fẹ́ fìyà jẹ ni, bẹ́ẹ̀ mi gbogbo wa ṣe ti rọ̀ látijọ́ nìyí tá à ń wo wípé mùsùlùmí ara wa ni. Bàbá Bariga máa ń sọ̀rọ̀ kan, Bàbá Bariga ò ní ipa tá a pa ọmọ ọ̀gbẹ̀rì, a gbọ́dọ̀ pa ọmọ awo bẹ́ẹ̀, torí wípé ọwọ́ táwọn èèyàn rò pa afẹ́ fi mú ẹnì yìí, òun náà nírú ọwọ́ tá a fi mú èyí tí tó sun Kùránì jọ sí, tó sì bú àwọn àgbàlagbà wa ńlọrìn, tó bá àwọn lórúkọ jẹ́. Irú ọwọ́ yẹn làwọn èèyàn rò wípé a fẹ́ fi mú Nsaka.
Bẹ́ẹ̀ dẹ̀ ni n tí a nídìí lára rẹ̀ ní àwọn àsìkò kan tí ẹ mẹ́tẹ́ pé apology lásán la nídìí lọ́dọ̀ rẹ̀. Irú ìgbà tá a parí case ẹlẹ́bọ̀ ọgbà wọn, tó di pé àwọn èèyàn ti ń bẹ̀bẹ̀ pé ẹlákùnrin ẹlẹ́bọ̀ yìí, ẹ filẹ̀, ẹ filẹ̀. Bàbá ń Bàrígà ti ṣe àwọn ìgbésẹ̀ kan wípé ẹ̀yin ọ̀rẹ́ rẹ̀, ẹ lọ bá a sọ̀rọ̀, ẹni kò ṣe apology. Wàláhì súnmọ́bìlá ìlẹ̀dí láìlà ìlàhùwà, tó bá jẹ́ kó ṣe irú apology tó ṣe lánàá yìí nígbà náà, wàláhì súnmọ́bìlá ìlẹ̀dí láìlà ìlàhùwà, á ti declare fún gbogbo ẹgbẹ́ ẹni yóò ṣẹ̀wá mọ́ o, kó máa lọ. Apology lásán la nídìí ńgbà, kò nídìí kó yọjú sílé ẹjọ́ nígbà náà, kò nídìí kó yọjú sílé ẹjọ́, kò nídìí kádájọ́ dájọ́ kankan lórí ẹ̀, á kàn lọ withdraw case ẹni. But ó fi pompous, ó believe lórí pé òun ti rówó, ọmọ ẹ̀jẹ̀ bẹ̀rí tí ń jápọ̀ àyà. Ó believe nígbà náà pé òun ti rówó, òun lè lo owó. Ibi táyà tí wàá mọ̀ pé ìyá Ọlọ́run ni tí ń ṣe yìí ni pé ṣé téèyàn bá rówó sẹ́rù téèyàn máa ń bẹ Ọlọ́run kéèyàn fi ṣe ni. Gbogbo abiyamọ ayé tí ń wò mí lónìí, Ọlọ́run ò ní ṣe owó wa nígbà tá a bá rówó tán, kò ní ṣe lówó tá a máa ná lánàá dànù, torí pé arákùnrin yìí àná dànù níná lọ́wọ́ yìí. Wàláhì tàláì. Àsìkò ìgbà tó bá di wípé wọ́n bá tí wọ́n bá tí wọ́n wò pé ẹni yìí ẹja wò ó, ó dà pé ó ti fẹ́ mọ change o, tó bá tún ti rí wípé ọ̀nà jẹ́ yẹn, owó yẹn ò tún wọlé mọ́, monetization yẹn kò tún jáwó mọ́ báyìí, yóò kàn tún wọ Facebook ni, yóò kàn tún lọ sọ nǹkan míì ni. Ta ló wá fẹ́ sọ lẹ́nu? Ó lè sọ àwa lẹ́nu, wàláhì ò lè sọ wá lẹ́nu. Ta ni ó ríru apology àná yẹn nísìn tí ò ní máa sọ wípé àṣejù yín pọ̀ lógo lọrin? Ó wá yin àwọn bàbá yẹn, òun sà wọ́n, wọ́n sọ pé bàbá rẹ ni wọ́n, òun sọ pé bàbá rẹ làwọn èèyàn, ó sì fẹ́ mọ hàn àwọn ọmọ wọn léèmọ̀. Abọ́ gbàgbé ni ìwọ ló mọ̀ fi ọlọ́pàá gbé àfáà Abdul Wahab tó jẹ́ kan lára ọmọ Ògo Ìlọrin, ọmọ iye ọjọ́ tó lò ní police custody. Case rẹ̀ mọ̀ wá ilé ẹjọ́ dò ní, ìwọ lọ́mọ gbé lọ kóòtù. Case yẹn mọ̀ ń bẹ kóòtù dì sí, bó tẹ̀ jẹ́ pé ò yọjú sílé ẹjọ́ yẹn náà, àfáà yẹn mọ̀ ń lọ kóòtù dòní, ó sì ń sọ pé ìwọ ń bẹ àwọn bàbá wọn. Ṣé àwọn bàbá tiwa bí àgọ́ bí àwọn bàbá tiẹ̀ lọ pé? Torí ẹni tí ò bá tí bàbá rẹ̀ ò bá gọ̀, kò yẹ kó máa ro àgọ́ sí bàbá òun bàbá. Sẹ́mọ̀ pé ọmọ tó bá máa ń rí bàbá rẹ̀ mú ní jẹ̀bẹ̀tẹ̀ yóò rò pé bẹ́ẹ̀ ni gbogbo bàbá yòókù ti rí. Case àfáwà bímọ ń bẹ ní kóòtù dì sí, o mọ̀ withdraw rẹ̀. Wọ́n wá ní wọ́n ti bẹ àwọn bàbá yẹn, wọ́n ti ṣe apology bíi 10. Case àfáwà bí sì ń bẹ ní kóòtù, àfáà sì ń lọ kóòtù, ò sì yọjú. Tó bá bí ọ̀dà, tó bá mọ̀ pọ̀ ní case pẹ̀lú àfáà yẹn, yọjú sí kóòtù. Tàfáwà bí nìyẹn. Èmi yìí kún mọ́, gbogbo ayé ló mọ̀ wípé àfẹ́ni tó bá ṣàbòsí ló kù, wípé ká máa búyàn lórí social media, mo máa ń sá fún un. Kìí ṣe ti bẹ̀rù, mi ì fẹ́ búyàn bí ò ṣe kí ni, torí wípé mo mọ̀ wípé mo ní orúkọ àwọn tí mo ń rù. Nígbà tí n bá búyàn, tí wọ́n bá bú bàbá mi padà, yóò dùn mí, torí pé bàbá tèmi wúwo ju bàbá rẹ lọ. Mi ì búyàn, mi ì búyàn, mi ì ní dárúkọ rẹ. Tí bá fẹ́ sọ̀rọ̀ rẹ gan, máa pa á lówe ni, ń pa á lówe ni. Ó mọye ìgbà tí ìwọ ti dárúkọ mi lórí prógrámù, ó mọye ìgbà tó ti dárúkọ mi lórí prógrámù, ó mọye ìgbà tó ti kọrúkọ mi sí caption rẹ, tó forúkọ mi ṣe title. Gbogbo fídíò yẹn bẹ́lẹ̀ ìmú àti wọn á wò pé kí ló fẹ́ fi ègéṣì mi ní kóòtù gan, tí n bá gbé gbogbo àwọn eléyìí jáde sí ọ̀gá, ayé rẹ̀ ó bàjẹ́ ni. Ó mọye ìgbà tó ti gbé fọ́tò mi jáde, ó mọye ìgbà táwọn ọmọ ṣẹ́ rẹ tí wọ́n ti gbé fọ́tò mi jáde, àwọn dán, àwọn no mọ bàbá àtàwọn míì, ó mọye wọn, mo gbàgbé mi ò há orúkọ àwọn ẹni bí ni tí wọ́n ti gbé orúkọ mi jáde sórí péjì yìí. Ìwọ ń bẹ àwọn bàbá wa lọ́lẹ́ lọ open page lórúkọ mi tẹ́ fi ń ṣe tí ò sí tí mi ò sí ní mọ́ ní àjọ ẹ̀. O sì ló ń bẹ àwọn bàbá wa sọ̀rọ̀ pé àwọn bàbá yẹn gọ̀ ni.
Ó ń lu ọmọ èèyàn, olóńbẹ bàbẹ́ ẹ̀, kò lè work. Ó fẹ́ sọ wá lẹ́nu ni káyé máa sọ wípé ẹ bó ti bẹ̀ wọ́n, ṣe bó ti bẹ̀ wọ́n. Gbogbo ayé ìtì ń bẹ lábẹ́ ọ̀rọ̀ ni o. Ó ń sọ pé ó pé àwọn bàbá yìí, ó bẹ àwọn bàbá yìí, ó ti bẹ̀ wọ́n. Ó ń sọ pé ó bẹ̀ wọ́n, ó sì ń ṣe ntí inú àwọn tínú wọn ò ní dùn sí, ntínú wọn ò ní dùn sí, ó ṣe fáwọn ọmọ wọn. Ó wá sọ pé ó bẹ̀ wọ́n. Ta ló fẹ́ máa sọ lẹ́nu? Ó fẹ́ sọ wá dọmọ burúkú bíi tiẹ̀. Àmọ́ wá lillahi alhamd, inú mi dùn pé fúnra ara rẹ lọ tú àṣírí ara rẹ sáyé. Àwọn tó lọ lè bá òun náà tó fẹ́ sọ wá dẹni ibi lọ́dọ̀ wọn, àwa gan àwa ti wá sọ fún wọn pé òkè bàbá, kò sí wàhálà, ẹja fẹ́ nìyí lẹ̀ kó mọ ẹja jọ. Àwọn bàbá yìí ní àwọn fẹ́ kẹ́nìkankan má sọ̀rọ̀ mọ́ nínú wa. Wọ́n lillahi alhamd, wọ́n fún wa ní 10 days ká má fi sọ̀rọ̀ mọ́. Ó lo 10 days yẹn tó fi ń sọ̀rọ̀. So àwọn bàbá yẹn ti rí ọ, àwa lọ fẹ́ sọ lẹ́nu, ó wá sọ̀rọ̀ rẹ lẹ́nu. Ó ti mọ̀ pé ìbínú Ọlọ́run bẹ lára rẹ̀. Ó yẹ kó o ti mọ̀ pé ìbínú Ọlọ́run ń bẹ lára rẹ̀. Ẹni kálukú wa ń sọ wípé, ẹni kálukú wa ń sọ wípé ó mọ̀ bẹ̀bẹ̀, ó mọ̀ bẹ̀bẹ̀, ó mọ̀ bẹ̀bẹ̀. Èyí tí ń bẹ lábẹ́ ẹ̀bẹ̀ yẹn ni mò ń sọ fún yìí. Ó fẹ́ fi sọ wá lẹ́nu káyé lè máa rí wa lálàsejù ni. Tó o bá fẹ́ peace, tó o ní dààmú mọ́, tó o fẹ́ fira rẹ lọ́kàn balẹ̀, torí pé nu wàhálà lọ wà, ìwọ gán mọ́. Gbogbo bá ọ ṣe wà ní Kútọ́nù kò kú sí ìta mọ̀. Gbogbo bí tó ti múra bí obìnrin, gbogbo ẹ̀ la mọ̀. Tó múra bí obìnrin, ṣé ìgbé ayé rọrùn? Ṣé ìgbésí ayé rọrùn tó rọrùn ló ń lò yẹn? Ó fi ipá wá owó, ọ̀fọ̀nà èrú wówó, ọ̀fọ̀nà ẹ̀gbin wá owó, ọ̀rọ̀wọ́ ohun tán, ò lè ná, ò lè dán fi gbádùn ara rẹ̀. O establish nísìn, o lè jòkó mẹ́. Tó bá fẹ́ gbádùn ayé ara rẹ̀, sọ́ngbọ́, tó bá fẹ́ gbádùn ayé ara rẹ̀, padà lọ yọjú. Nìkan tó bá lè yọjú níbi èyí táwa pè ọ́, yọjú níbi èyí tó pè wá. Yọjú, yọjú níbi èyí tó pè wá náà, fi ẹsẹ̀ wa jẹ́ wá tá a bá ṣẹ̀ ọ́. Ṣé bí adájọ́ ní òdà àwọn asáàkọ́lá dà fúnra ra wa. Má sọ wá lẹ́nu, má sọ wá lẹ́nu rárá. Wọ́n á sọ wípé ìwọ ti bẹ̀bẹ̀, ó ti lé bí fídíò 10 báyìí nísìn, tó ti tó bí ti lé ní apology 10 tí wọ́n ti tí wọ́n tí wọ́n tí wọ́n tó ti ṣe. Ta ló wá fẹ́ sọ lẹ́nu sọ fẹ́ kán mọ̀ wò pé àwọn bàbá wa ọ̀dájú ni wọ́n? Àbọ̀rọ̀ pé àwọn bàbá wa wọ́n fọwọ́ kékeré mú wa. Ṣé o sì lè bí àwọn bàbá yẹn kán dẹ̀ sọ pé àwọn yọ̀ǹda rẹ kó wọ́n á da àwọn ọmọ wọn nù? Wàláì, tó bá rẹ́ni tí ń sọ bẹ́ẹ̀ fún ọ nínú àwọn ọmọ ìlú wa ń bí báyìí, àwa mọ àwọn tí ń tàn ọ́. Owó ni òsì jẹ́ wọ́n gbádùn. Wàláì, tán bá kó bá ọ tán, ó dà pé Ọlọ́run fẹ́ bí ìyà jẹ ọ́ gan ni lọ́ fi ń gbọ́rọ̀ sáwọn eléyìí lẹ́nu. Mo fi ọba tó dá ìbúra yẹn rò pé ẹnìkan fẹ́ràn rẹ tó bàbá Bariga ní gbogbo àwọn tó ń sọ yìí, because tó bá yẹ pé wọ́n fẹ́ràn rẹ ní irú ìjọ́ tí bàbá Bariga ti ń pè ọ́ pé ájì kìíní kan ìní dárúkọ rẹ, ájì ń saka, ẹ lọ sí apology. Mo fọlọ́n bẹ́ẹ̀, ẹ lọ sí apology, because nígbà tá a mú ẹni tó jẹ́ kèfèrí, ní tí gbogbo èèyàn ń sọ fún wa ni pé alábòsí ni wá, pé ẹni tó dá ọ̀rọ̀ yìí lẹ̀gan tó jẹ́ ara wa, kí la ṣe fún ẹ lọ sí apology. Tó bá yẹ pé o ti respect àárín jọ́nà ni, tó o ti ṣerú yìí tó ṣe lánàá yìí, tó ti ṣe bí márùn rẹ̀ bẹ́ẹ̀, wà láyé ọ̀rọ̀ ti tán. Àmọ́ ẹlẹ́sẹ̀ kan ò ní inna Allaha la yudihu ajila musi nínà ẹ̀ nọ́ọ̀sì yìí tẹ́ ní mo fẹ́ sọ wà má rabbuka bidhallamin lil abid. Sótíyé Ọlọ́run yìí sábòsí, gbogbo ń tó bá ṣe òun náà lọ gbà. Ìyà tó tọ́ sí ọ lọ́lọ́run fẹ́ fi jí ọ ní òfíjọ́ tẹ̀lé níjọ́ náà ló fi ní kọ́ ọmọ tẹ̀lé wrong information. Kódà àwọn amòfin wọ́n tún tàn. Àwọn amòfin tó yẹ pé ní àwọn ògbówó ni tó bá lọ àpíà ní kóòtù, wọ́n tún tàn. Ibi tí mo ti mọ̀ pé amòfin ń tàn ní ìjọ kan tá a lọ sí kóòtù, ọ̀tọ̀ ní tá a bá bọ̀ ní kóòtù, ọ̀tọ̀ ní tí ń sáká lọ lè announce lérí péjì ẹ̀.
Mo ní ṣé amòfin rẹ̀ náà nísìnyí fún ní wrong information báyìí? Ah, ọmọ yìí ó láì kó ṣe Ọlọ́run. Ẹni tí èèyàn gbéṣẹ́ fún, tí èèyàn sanwó fún tó lọ bí kó sáyẹ kó lè jẹ́wọ́ tó bá bọ̀ lọ́wọ́ yàn, kí èèyàn fi lè mọ irú ìrìn wọlé ẹ̀ kí èèyàn rìn. Wàláhì, ara èèyàn wa yìí ò síbẹ̀ o, nǹkan dá ọ̀ràn mọ́ ọ̀ràn. Wọ́n á ń parọ́ mọ́ wa, ń parọ́ mọ́ Ògo Ìlọrin pé àwọn Ògo Ìlọrin ni wọ́n ní kán á mú àbúrò mi, àwọn Ògo Ìlọrin náà kán á mú àbúrò. Ó mọ iye èèyàn tó sẹ́ni, ó mọ iye èèyàn tó ti bá tiwọn jẹ́ pẹ̀lú ẹnu. Wọ́n á ń dákọ̀ pé Ògo Ìlọrin, Ògo Ìlọrin. Ilé tà gan làwọn gan padà wọ́n á rí lórí BBC News tí wọ́n ti gbé ìwọ náà wo wọ́n mú àbúrò rẹ̀, BBC News sáré gbé, Aláròyé gbé, àwọn news sáré gbé. Wá wo bó ṣe rí njọ́ tán bá mú ọ, ọdún pé tiẹ̀ ti bàjẹ́ yẹ́nyẹ́. Wo bí news yẹn bí ó ṣe kárí ayé tó. Ọwọ́ à ń fi ọ̀n fẹ́ tẹ́lẹ̀, ọ̀n palàpalàpà gbogbo ògbésẹ̀ tí ọkọ̀ gbé ò gbé, òun tẹ̀lé àwọn lúsà. Àwọn ti rí ọ ní mugun, wọ́n á fi ọ́ jẹun, wọ́n á fi ọ́ jẹun. Àwọn rò pé gbogbo scenario tó wà lọ́nà mímọ́ àbúrò rẹ̀ tí ì bá yẹ pé kò kàn wá, àwọn èmi etí ẹ̀ dá sí tí ò bá kàn mí. Ọlọ́run ó jò dá fáwọn nìkan bá Amẹ́ríkà sí yìí. Ọlọ́run ò ní tú yín ká, iléeṣẹ́ kan Ádámù ò ní dàrú. Bàbá Mudiru Markaz, Ọlọ́run jẹ́ mi wọ́n gùn dáadáa sí i. Àárẹ̀ ò ní ṣe bàbá, àlékún àláfíà ara Ọlọ́run mọ́sà bá wa ṣe fún wọn. Gbogbo ẹni tó bá ní kí bàbá náà kú àbí kó sáré, òun yóò kú tọmọtọmọ, yóò sì sáré tọmọtọmọ. Ẹ wo àwọn nìkọ́bà yẹn. Ah, in fact, mo rí iṣẹ́ yín. Mi ní sọ̀rọ̀ púpọ̀ lórí ẹ̀ torí wípé ìwọ̀nba ní àwọn náà ní PRO, so iṣẹ́ tán bá sì fi rán mi lèmi máa jẹ́. Gbogbo scenario tó wà lọ́ndà rẹ̀, gbogbo ibi tẹ́ ẹ wà, bẹ́ẹ̀ ṣe lọ, gbogbo ẹ̀ kò sẹ́yìí tá a gbọ́ ń bẹ́ẹ̀, àmọ́ òun ò fi rán mi, èmi èsì kọjá àlà mi. Ọlọ́mọ sáà sọ bàbá Bariga dé dáadáa. Àwọn tiẹ̀ tún wá, wọ́n tún wá lọ pàdé làìlà ìlàlá ọmọ àlépọ̀ ńlọrin. Wàláì, ìyá wa Halima Isa, ẹ káàbọ̀. Ọlọ́run bá fi yín láyà balẹ̀, ọlá ànábì lọ́dọ̀ Ọlọ́run. Wọ́n jẹ́ tún bẹ́ẹ̀ yín náà. Ẹni tó ọ̀ràn lọ kó lọ sójú rẹ̀ ń bì kan àti gbogbo ìrìn àjò bẹ́ẹ̀ ṣe rìn, gbogbo ẹ̀ gbogbo ẹ̀ lámọ̀. Pẹ̀lú ògo Ọlọ́run, ìgbà díẹ̀ báyìí náà ló kù, ìgbà díẹ̀ báyìí náà ló kù. Ó wá lọ ń sọ wípé àwọn bàbá yẹn wọn ò rán wa níṣẹ́ o, àwọn bàbá yẹn ò rán àwọn ọmọ òun níṣẹ́ o, wọ́n ń jà fún jálàbí ni o, jálàbí ni wọ́n ń jà fún o. Mo tẹ̀ ti sọ yẹn kọjá, mi fẹ́ mọ̀ sí repetition lórí ẹ̀. Tó bá jẹ́ jálàbí ni, tó bá ṣé wọ́n fi ọ́ sọ ọlọ́pàá kó mọ sọ àwọn àfóhùn jálàbí? Wọ́n fi ọ́ sọ ọlọ́pàá wọn? Ṣé wọ́n fi ọ́ sọ ọlọ́pàá kó mọ sọ àwọn àfóhùn jálàbí? Wọ́n ni wọ́n ní kó mọ mú wọn bí tọ́ gbọ́n sí, tọ́ ronú ayé ara rẹ sí. Ṣé bí ní kálukú àyè náà là ń ṣe dáwà lórí Facebook? Àwa sì ń sùn, tá à ń jí, tá à ń wọlé wa, tá à ń lọ, tá à ń bọ̀ nírọ̀rùn, yóò ti súyàwó rẹ gan. Ká má gbọ́dọ̀ kan lẹ̀kùn kí ìyàwó sáré lọ máa dí ojú ọ̀nà pé ta lẹ béèrè. Ẹ́ ah, in fact, ọ̀rí ayé wa, ọ̀rí ayé wa, ọ̀rí ayé wa. Gbogbo tó ń ṣe yẹn, wàláhì, ìjìyà Ọlọ́run, ìjìyà Ọlọ́run. Tọ́lọ̀ máa fẹ́ fìyà jẹ̀yàn, yóò kọ́kọ́ dẹ àwọn àìrójú, àwọn àìráyè, àwọn àgbákòsí, yóò fún yàn ní ọ̀rẹ́ tí ó máa mislead yàn, yóò fún yàn ní àwọn tí ó máa gbowó lọ́wọ́ rẹ, tó máa sọ fún ọ pé fọkàn rẹ balẹ̀. Wọ́n máa gbó, àwọn máa jẹ, wọ́n máa sanra ilé, wọ́n máa nírọ̀rùn. Wọn ò sì ní sọ̀ sí ìdílé rí sí aburú tó bá gbé fún wọn kán máa bọ́ sí. Ewu lọ́tí sọ̀sídìí mẹ́rin sí. Irú bàbá Bariga lẹ́ máa ń fọ ọlọ́pàá halẹ̀ mọ́ pé ẹ wọ́n fẹ́ mú bàbá Bariga, wọ́n ṣẹ́ẹ̀tì rọ kọ́lẹ́ pé bàbá Bariga hide o. Bàbá Bariga ní kò ní dáa fún yín tẹ̀ bá wa mú òun. Ẹ wá mú yín tẹ́ bá ní bàbá Bariga ṣe. Kódà èmi tí ń sọ̀rọ̀ lórí social media, yín tẹ́ bá ní mo ṣe, mo fẹ́ mọ̀.
Wọ́n fẹ́ fọlọ́pàá mú bàbá Bariga. Ṣe bẹ́ẹ̀ jọ issue bench warrant tá a mọwọ́, tá a mẹsẹ̀, tá a mọ̀ ń pa rẹ̀ lémi àti bàbá Bariga lérí ní àti secretary Ògo Ìlọrin. Níjọ́ tẹ̀sí tí wàá fi gbé èmi tọ́lọ́run sì ti yọ mí bẹ̀ yẹn ní èmi àti bàbá Bariga àti secretary láti yọjú sí kóòtù. Ìwọ́ tó pè wá lẹ́jọ́ ò lè wá. Ọ̀tọ̀ wá ní tó ń lọ ń ṣe lábẹ́lẹ̀. Fake life ti pọ̀ fún máa yẹn jù. Ìlò ìyálàyà fake life. Ọ̀tọ̀ ní tí lọ ń ṣe lábẹ́lẹ̀, ń lọ sábà àwọn èèyàn kẹ́mọ́hùn bẹ̀ wá. Ó lọ rìn, ó lọ rìn bí kíní bí ọ̀rọ̀ ṣe tán sábẹ́lẹ̀. Ọ̀tọ̀ ní tó ń wí jáde fáwọn èèyàn. Kí ni èwo ní sákọ̀ jìyà? Sákọ̀ jìyà gan lẹ́ẹ̀kan mọ̀ pé ọ́. Mr. Isaka, sákọ̀ jìyà lẹ́ẹ̀kan mọ̀ pé ọ́. Kí ló ń sakọ jìyà sí? Ọ̀tọ̀ ní tó ń rán lábẹ́lẹ̀ bí ẹ̀bẹ̀ káàkiri, ọ̀tọ̀ ní tó ń ṣe níta, òun ṣe bí ẹni tó ti tó tán níta, ó sì ń sunkún lábẹ́lẹ̀, ó ń jìyà lábẹ́lẹ̀, ó rórun sùn, ọkàn rẹ̀ ò balẹ̀. Ṣé gbogbo àyín náà la ní irun funfun kéèké ọmọ ijó ní ọ wẹnu irun funfun tí ń bẹ níjàgbọ̀n tiwa, wòye irun funfun tó ti jáde, ṣé ọkàn rẹ̀ balẹ̀ nu? Ẹ bá ń kọ́ sakọjìyà, ẹ táìpù ẹ̀ sakọjìyà lórúkọ rẹ̀, sakọjìyà ni ọ́. Wọ́n ní Saka ló fìtì ẹ̀. Ara àwọn tí ń kó bá ọ náà nínú lábẹ́ kọ́mẹ́ǹtì yìí pẹ̀lú ògo Ọlọ́run, bí ṣe ń ka yín lá nísìnyí tá à ń rojọ́ rẹ̀ ń bẹ́ẹ̀ náà lẹ́sìn yóò ka yín lá níjọ́ tẹ́ bá sun ẹkún rẹ̀. Ẹ rò pé ẹ ràn lọ́wọ́ ní báwọn ẹni òun mọ tí ń bá òun níbi tó wà. Ẹ̀yẹ́ mọ kọ́mẹ́ǹtì, wàláì ó mọ tí ń bá òun, wàláì ń sakọ níta ni nǹkan ń ṣe ní abẹ́lẹ̀. Ṣé torí tí ń dẹmọ fún yín níta, tí ń dẹmọ fún yín níta, òun sọ̀rọ̀ ajé orí Facebook rẹ̀ ni, ó mọ àgbákò tí ń bóun ẹ gbó bí mo ṣe jáde ọmọ ijó ni. Ṣé gbogbo Israel lágbẹ́ mi èsì ẹgbẹ́ rẹ̀. Mi èsì ẹgbẹ́ owó fìtì mi, ẹ káàbọ̀. Mo tẹ̀ ti gbàgbé tó fìtì mi yìí náà lára àwọn ọmọ Ògo Ìlọrin tó gbé lọ kóòtù náà tún nù. Ó wá ní wọ́n ń bẹ àwọn bàbá wọn, kéèsì tiẹ̀ sì ń bẹ ní kóòtù tó lè yọjú. Ó wá ń bẹ àwọn bàbá wa káwa withdraw tiwa, àwa tiẹ̀ gọ rí rẹ̀ burú. Ó dàbí pé àwọn tó ọ ti ṣe Ọlọ́run ní wọ́n á lọ lè de àwọn nǹkan kán máa bọ̀, kán máa bọ̀ fèsì yà yín kágbákò rẹ̀ lè máa pọ̀ sí i. Àwọn tó kó bọ́ọ̀nù wọ́n kó bọ́ dáadáa. Èmi èsì ẹgbẹ́ rẹ̀, kódà ayé mi dáa ju ayé rẹ̀ lọ, torí mi ò kúrò Nàìjíríà tí mo fi kọ́lé, tí mo fi ra mọ́tò pẹ̀lú iṣẹ́ ọwọ́ mi tó sì mọ́ ni. Wàláhì tàláì, òun tó wáyé pé táyé rẹ̀ bá rí báyé tèmi ti rí ní Nàìjíríà yìí, òun ò ní lọ, kò ní lọ travel tó lọ. Ayé mi dáa ju ayé rẹ̀ lọ. Kéèyàn tó lè là, kéèyàn tó lè là kó tó lè lu ní Nàìjíríà yìí pẹ̀lú situation Nàìjíríà yìí, ẹni tó bá là tó lu, tó fẹ́yàwó, tó bímọ, tí ń rán ọmọ lọ léèwé, tó kọ́lé, tó ra mọ́tò, ká kí ikú sẹ́, tá a dẹ̀ gbọ́ rẹ́kọ́ọ̀dù pé wọ́n ọlọ́pàá wa mú orí kó gbáyàn lójú, àbó jalè, àbó bá àwọn ìyàwó sùn, tá a rí inú rẹ́kọ́ọ̀dù rẹ̀ rí, ká kí ẹni òun kú sẹ́. Lọ béèrè rẹ́kọ́ọ̀dù mi dáadáa. Ká tó wá sọrú àwọn bàbá Bariga tọ́ọ̀nà ń sọ pé ǹjẹ́ ò lọ bẹ̀rẹ̀ sí ní rówó, ó bẹ̀rẹ̀ sí ní rówó ní ìsìnkè tọdún 2 àbọ̀dún 3. Ó ti ń sọ fáwọn tó dáa fún tipẹ́tipẹ́ àwọn bàbá Bariga wípé àwọn tí ò ní láárí owó yẹn ti kalẹ̀ fún ẹnu. Tiwa yìí náà, àwa náà ní sọ̀yà, à ní ìfọwọ́sọ̀yà wípé tiwa náà kalẹ̀. Àmọ́ ìwà táwọn ìwà tí máa fi kalẹ̀ ni ìwà tí wọ́n ń wù, ìwà tó wòye fi kalẹ̀ lọ́wọ́ yẹn, because ẹni tọ́lọ̀ ń bá fún lówó tí máa ń lò fún un tí wọ́n ń lò fún yìí, tí ń lò fún evil act, wàláì kò lè kalẹ̀ fún. So nídìí eléyìí, ọ̀rọ̀ mi ìfẹ́ kó gùn torí pé wọ́n ti ń pe ìrun ìṣáì. Prógámù yìí náà 30 minutes náà ni mo fẹ́ fi ṣe. Pẹ̀lú ògo Ọlọ́run, tọ́rọ̀ bá tún kù. Nítorí jẹ́ kí n ṣe fídíò tálẹ̀ yìí ni wípé àbó ṣe ṣe apology yẹn, oríṣiríṣi àwọn comment ni mò ń gbọ́ lábẹ́ call. Àwọn míì sọ wípé ní Àfáà Sàkámà, ẹ má dalẹ̀ o, ẹ̀yin àti bàbá Bariga, ẹ má dalẹ̀ o, ẹ má jẹ́ kí wọ́n kàn fi ẹ̀bẹ̀ rédèrèdè, ẹ má jẹ́ kí wọ́n fi mú yín o. Ó wá jẹ́ kí n mọ̀ pé ayé ń bínú sẹ́ni yìí. Wàláì. Ó jẹ́ kí n mọ̀ pé gbogbo ohun tí Ọlọ́run dá ó ti kẹ̀yìn sẹ́ni yìí yẹn. Ọlọ́run gan ti padà lẹ́yìn rẹ̀. Ẹgbẹ́ bàbá ẹ̀yìn Àfáà Sàkámà, ẹ̀yìn àti bàbá Bariga, ẹ má dalẹ̀ o, ọkùnrin yìí gbọ́dọ̀ lẹ̀ wọ́n ní o. Ẹ wo àwọn ọ̀rọ̀ yẹn. Àwọn míì ń pè, wọ́n sọ wípé ní bó láwa ṣe báyìí, ọkùnrin yìí mọ̀ bẹ̀bẹ̀, ọkùnrin yìí mọ̀ bẹ̀bẹ̀, ọkùnrin yìí mọ̀ bẹ̀bẹ̀, ọkùnrin yìí mọ̀ bẹ̀bẹ̀ tí wọ́n wá ń wíhun. Àwọn èèyàn ò mọ kí ní ń bẹ lọ́ndà rẹ̀ wípé wọ́n ó fẹ́ sọ wá lẹ́nu ni. Alájà Halima Isa, òdodo ni wọ́n sọ. Èwo sáwọn tán sọ pé ó ti bẹ̀bẹ̀, àbáwọn tán sọ pé ká má gba, pé ká má gbàbọ̀dé o lẹ́ ń sọ. Ṣé rí Ibrahim Yusuf yìí, ẹranko kan ni, ẹranko ó ní Ibrahim Yusuf yìí, ẹranko ni. Torí tí ò bá jẹ́ ẹranko, èmi ń sọ fún ọ wípé jálàbí tó dá wà. Tó wáyé pé ọ̀rọ̀ jálàbí ló fẹ́ kí n sọ, jálàbí tó dá ó wà. Kí náà ń pè ní jálàbí? Òun náà ni àfáà tí ń bẹ Ọlọ́run fún yàn. Tó bá jẹ́ pé ní àfáà ẹ bá wa ṣàdúà, ẹ bá gbowó lọ́wọ́ yẹn pé ẹ mú wàdúà wa, ọkẹ́ súrátù Yásìn fún, ọkẹ́ wá kíà fún ẹni tí ò lè ké, ọwá bá ké, wá dìbọn, wá challenge mi pé ìyẹn ò dáa, wá challenge mi pé kò dáa. Mò ń bú ọ Ibrahim Yusuf, ẹranko ní ọ, ẹranko. Kọ́nà mi ní block ẹ, ìjọ máa rí ìbànújẹ́ torí mo mọ̀ pé inú rẹ̀ ń bàjẹ́ lọ́wọ́lọ́wọ́ pẹ̀lú èyí tí ń sọ yìí, torí pé Ọlọ́run rẹ̀ ní ń bù. Ẹranko ní ọ, èmi yóò sọ̀rọ̀ lórí ibú, mi sọ̀rọ̀ lórí ibú, mi ní block ẹ̀, mi ní block ẹ̀. Tó bá ti tó tàbí ní dá lóhùn mọ́, mi ní dá lóhùn mọ́. Àmọ́ ẹranko mi yóò máa rí, màá máa họ́ tiẹ̀ ni. Ẹranko leléyìí. Bí táti mọ̀ pé ẹranko ni, ara àwọn tí làákà wọn papọ̀ mọ́ tẹranko yẹn, òun náà ni wípé kí ló kan ọ̀rọ̀ jálàbí nínú tá à ń sọ yìí? Èèyàn bú àwọn àgbàlagbà, aló ba àwọn àgbàlagbà lórúkọ jẹ́, ó dì féèmù àwọn àgbàlagbà. Ó wá ń sọ̀rọ̀ jálàbí. Ṣé Mùdírù Mẹ́ríkàsì ń ṣe jálàbí? Ṣé Sheikh Ádámù ń ṣe jálàbí? Ọba Ìlọrin ń ṣe jálàbí? Chief Imam of Ìlọrin ń ṣe jálàbí? Ẹwọ ẹranko. Ẹ dákun, ta lọ rí nínú wa, nínú àwa tá à ń sọ wípé ntẹ́ni yìí ṣe yóò da, tí a ní ta ní ò da, tí wọ́n wá mú wípé ó ṣe jálàbí fáwọn, ó gba owó lọ́wọ́ àwọn, ó gbá wọn lójú nínú wa? Àbí ta lọ rí nínú wa tí wọ́n sọ pé wọ́n á bá obìnrin kan, wọ́n bá wọ́n ní wọ́n bá wọn sùn? Ẹranko òun ní ọ́. So tiẹ̀ bá wọn ìní tí ìní blọ́ọ̀kù ẹ, màá mọ fún ẹ ní ẹ́díkì báyẹn ni. So nídìí eléyìí, in tí arákùnrin yìí ń ṣe.